Ṣe gba ìgboro kan ní awuyewuye ti gba ìlú nípa ìgbéyàwó ìyá ìbejì ọkọ olóyún Alhaja Sílífátù Yusuf tó ti pa orúkọ dà báyìí, tí orúkọ tuntun ẹ̀ sì ń jẹ́ Wúrà Abíọ́lá Àrẹ̀mú. Gẹ́gẹ́ bí àwọn tọkọ-tìyàwó yìí ṣe fìdí ẹ̀ múlẹ̀, kì í ṣe ilé ọkọ olóyún Alhaji Fatai Yusuf ní ètò mọ̀mí-mọ̀-ọ́ ti wáyé o. Bẹ́ẹ̀ ni kò sí ètò kankan tí ó wáyé níbẹ̀. Gbọ̀ngàn ńlá Austria Hall ní Ìkẹjà l'Ékòó ní gbogbo ètò pátá ti wáyé èyí tí oníyàwó máa ń ṣe. Fọ́nrán fídíò bí ètò ọ̀hún ṣe lọ nínú gbọ̀ngàn ńlá ọ̀hún tí wọ́n fi ṣọwọ́ sí tẹlifíṣàn Alóore fún àwọn Yorùbá rèé.
Kí wọ́n sọ wípé nítorí ta ni o? Àwọn sọ fún wọn wípé nítorí Wúrà Ọlá bébí. Ókè, ta ló gbé wá débi?
Wúrà Ọlá ló gbé wá débi.
Ọlárẹ̀wájú, ẹ má tí ì kúrò níbi tẹ́ wà.
Dìde dúró. Máyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Dìde dúró. Máyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Dìde dúró. Máyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Fún ìdí èyí, a tọrọ gáfárà lórí ìkéde tí ó wáyé ṣáájú àsìkò yìí pé ilé ọkọ olóyún ni wọ́n ti ṣe é. Bẹ́ẹ̀ la rọ àwọn tí wọ́n ń gbé kiri, tí wọ́n ń gbé káàkiri láti mọ òótọ́ báyìí.